Náà tí wàhálà sọ̀rọ̀.
Bàbá, ìbéèrè mi alákọ̀ọ́kọ́ kò ní pé nínú bàbá àti bàbá bàbá, ta ló lẹ́tọ̀ọ́ láti fi ọmọ lọ́kọ?
Náà. Bàbá ló lẹ́tọ̀ọ́ láti fọmọ lọ́kọ,
Kìí ṣe grandfather rẹ̀.
kìí ṣe grandfather rẹ̀, ṣùgbọ́n a lè fi pọ́n bàbá bàbá lé zọ́yẹ́nsì.
Tọ́ tí problem bá ṣẹlẹ̀ láàárín ọmọ tí bàbá bàbá fẹ́ kó fẹ́, ó yàtọ̀ sí ọmọ tí bàbá bàbá
Sọ́kìnrin ni àbóbìnrin?
Obìnrin ọfẹ́ lọ́kọ ni.
Ewu lòun ń fẹ́?
Òun kò ní choice, gbogbo ẹ̀ tó bá ní kó fẹ́.
Gbogbo ẹni tí wọ́n wá ní kó fẹ́ ló ṣe láti fẹ́. Nínú irú ìṣesí yẹn, kí bàbá kó yọ̀ǹda fún bàbá bàbá, torí pé bó tilẹ̀ wò kéèyàn jẹ́ bàbá tó, ọmọ ní ọmọ jẹ́ lọ́dọ̀ bàbá tiẹ̀ sẹ́yìnsìn. So kí bàbá kó yọ̀ǹda fún lókùnbà tí maslaha ọmọ, torí pé ẹni tó yẹ ká wò ń bí báyìí kìí ṣe bàbá, kí rẹ̀ ṣe bàbá bàbá, ọmọ tá fẹ́ fi lọ́kọ yẹn gangan, òun ni interest rẹ̀ ní ṣẹ̀ríà protect láyé yẹn, maslaha rẹ̀ láwò sẹ́yìnsìn. So tó bá ti jẹ́ sí pé gbogbo èyí tó bá tẹ́ wọn lọ́rùn ló tẹ́ wọn náà lọ́rùn nínú irú ìṣesí yẹn, kí bàbá kó yọ̀ǹda fún bàbá bàbá. Wallahu a'lam.
Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì sá lórí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan.
Náà, náà.
Ẹni èèyàn lè fi ogún ọkàn wíìlì rẹ̀ ẹnìkan. Tọ́ èèyàn sì ti mọ̀ pé àwọn ọmọ rẹ̀ ní ọ̀kan bẹ tó ṣẹlẹ̀ ń Kaduna. Mo rò àwọn bàbá wọn tí kù ọ̀gbádùn ni wọ́n ló sì ṣiṣẹ́ azìkí rẹ̀. So wọ́n wá bí wọ́n ti ń bá wá ìwòsàn. Àwọn ọmọ yìí wá gàǹjọ wípé wọ́n mọ̀ ná owó àwọn tán lórí bàbá yìí.
Inna lillahi.
Wípé tọ́ba lọ náwó tán, kí ni àwọn òpè?
Ah.
Mo rò Jama'atu Nasri Islam wọ́n dá sí ọ̀rọ̀ yìí.
Inna lillahi.
Wípé ó di dandan owó rẹ̀ tó ló sì ṣe dúkìá ló ṣiṣẹ́ owó rẹ̀.
Inna lillahi.
So ó di dandan yóò fi wá ìwòsàn. So wọ́n sá gángọ̀ bẹ́ pẹ̀lú ìyàwó kéèkéé tí bàbá wọn.
Inna lillahi.
Tí ẹ bá ṣe pé Jama'atu Islam dúó
Kún ó filẹ̀ kó kú nù.
nǹkan táwọn wà nínú wípé wọ́n dúó nígbà náà tọ́ àwọn ọmọ ọba gba dúkìá wọn. Tó irú eléyìí tí bàbá yẹn bá wà lọ gbádùn. Tọ́ gbogbo wa lẹ́yìn ni ó lé ní gbogbo yín báyìí. Ní fún yín dúkìá ni wọn. Irú eléyìí ustaz.
Tó bá gbádùn
Tọ́lọ́ bá máa.
nígbàtí ó wà lálàáfíà sọ́yẹ́nsì, ó lẹ́tọ̀ọ́ àti fi dúkìá rẹ̀ tọrọ. Sọ́yẹ́nsì, ó lẹ́tọ̀ọ́ àti fi dúkìá rẹ̀ tọrọ. So ní irú àsìkò yìí kò ní sí túhùmà là ń wò ń bẹ̀, àníyàn rẹ̀ ìlà ń wò. Ó yàtọ̀ sí ẹni tí ó fi gbogbo dúkìá tọrọ lásìkò tó fẹ́ kú. Àníyàn rẹ̀ ó ti fi hàn kó fẹ́ fi ara ní yẹni èyí tí wọ́n ṣe yẹn, èyí tí wọ́n ṣe yẹn nígbà tí wọn ò ti rí ṣe. Tó wọ́n ṣe pé wọ́n bá rí ṣe ni, a lè fi sábàbí ikú bàbá yẹn tì sọ́dọ̀ wọn, ogún yẹn náà wọn wá ní wá rí jẹ mọ́. Ṣùgbọ́n nígbà tí wọn ò ti rí ṣe sọ́yẹ́nsì, a lè dùn wọn lẹ́tọ̀ọ́ ogún yẹn nígbà tá àti jẹ́ kí wọ́n rí ní tí wọ́n fẹ́ ṣe yẹn ṣe, a lè dùn. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé ibi tí ètò ẹ̀sìn Islam wà lápèjúwe, nítorí kí àwọn ẹlòmíì náà tí wọ́n wà láwùjọ tí wọ́n sì gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yẹn kí wọ́n lè kẹ́kọ̀ọ́ sẹ́yìnsì, a lè kọ̀ fún wọn láti jogún tàzíra níbi tètò ẹ̀sìn Islam wà níṣin. Sultan àwọn mùsùlùmí ó lè decree pé àwọn ọmọ yẹn nítorí irú tí wọ́n ṣe báyìí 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 yẹn, wọn ò lẹ́tọ̀ọ́ sógun bàbá yẹn, dúkìá yẹn kó kọ́ lọ Baitul Mal, nítorí kẹ́lòmíì tó wà láwùjọ kó lè ṣe kíni, kó lè kẹ́kọ̀ọ́ látàrí bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam. Wallahu a'lam.
Alaikum salam.
Mo fẹ́ ìbéèrè mi nípa bóyá tí Islam ó tún wù nípa pé kéèyàn ó ní kéèyàn má fẹ́ maybe other tribes. Bí Yorùbá báyìí, ṣé bó ni ẹ tó bá lè fẹ́ Igbo àbí Haúsá àbí èdè tí ì bá ṣe Yorùbá, ṣé Islam, bó ni Islam sọ nípa rẹ̀?
Tí Yorùbá lè fẹ́ Ìgbò? Islam gan ló fara mọ́ bẹ́ẹ̀.
Tó wá di pé bàbá èèyàn ó wá ní pé àà ó gbọ́dọ̀ fẹ́ èdè míì tí ì bá ṣe.
Tí bá ti sí Yorùbá, kìí ṣe pé ẹni tí èèyàn fẹ́ fẹ́ yẹn ni wọ́n ní problem pẹ̀lú ẹ̀, èdè ẹni. Wallahi, tí èèyàn bá tẹ̀lé wọn, nǹkan tó fi dáa ni. Sẹ́yìnsìn tí èèyàn bá tẹ̀lé, tí èèyàn bá gbọ́ sí wọn lẹ́nu, kí èèyàn gbọ́ sí bàbá èèyàn lẹ́nu lórí nípa ìyẹn, nǹkan tó fi dáa ni. Ṣùgbọ́n títẹ̀lé wọn lórí bẹ́ẹ̀ kìí sọ̀nà yẹn. Sẹ́yìnsìn, ṣùgbọ́n tí èèyàn bá tẹ̀lé wọn, tí èèyàn bá gbọ́ sí wọn lẹ́nu lórí bẹ́ẹ̀, nǹkan tó fi dáa ni. Tó bá dẹ̀ tẹ̀lé wọn, àmà ìrètí pé yóò rí àǹfààní kó tẹ̀lé òbí rẹ̀, ó gbọ́rọ̀ sí wọn lẹ́nu, ìrètí bẹ́ẹ̀ wà fún orú ọmọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n títẹ̀lé wọn, torí pé àwọn olùmọ́ní nítorí láti ṣe pẹ̀lú afẹ́yàwó ń bẹ nínú àwọn iṣẹ́ ọkàn ni. Sẹ́yìnsìn, ìyàwó tó mú wá ó kúrú, kìí ṣe bàbá yẹn ni ó fẹ́ fẹ́yàwó yẹn, kìí ṣe bàbá yẹn ni yóò bá ìyàwó yẹn gbé. So bàbá yẹn ò lè dúró in a position láti mọ kí ni feelings ọmọ yẹn, obìnrin tó wù nìyẹn. So yẹn sì, so àwọn in tó ní láti pẹ̀lú ọkàn ni, tó yẹ sí pé àwọn òbí àwọn ọmọ wọn ò ṣe kí ni ẹ̀tọ́ tí ṣẹ̀ríà fún wa nípa rẹ̀ kò lọ títí. Ṣùgbọ́n ala kulli hal umuman, nítorí àwọn ọlọ́kan ọ̀jọ̀kan àwọn ẹ̀rí tí ó fi ipò òbí hàn wá nínú ẹ̀sìn Islam. So yẹn sì, téèyàn bá tẹ̀lé òbí rẹ̀ lórí irú àwọn nǹkan wọ̀nyí, kò sí nǹkan tó fi lọ́lá tó. Wallahu ta'ala a'lam.
Ìbéèrè mi nípa aláìsàn tí ó gbádùn, jẹ́ pé àti jẹun ó ní lára. Tóńtọ̀ún bá fẹ́ kírun, bóo ni ó ṣe kírun? Ṣé yóò kọjú sí Káàbà, ó lè kọjú sí Káàbà àbí ó lè fi ọkàn kí bó bá ṣe jókòó?
Tí kíkọjú sí alqibla bá rọrùn, kó kọjú sí alqibla. Tí àìsàn yẹn bá wọ́ọ̀sì débi pé kíkọjú sí alqibla kò rọrùn, kó kí nínú ìṣesí tó bá bára rẹ̀ lópin ìgbà tọpọlọ bá ti wà lára rẹ̀. Wallahu ta'ala a'lam. Wọ́n bá ló fi má jùlọ.
Láwọn Ustaz, lábẹ́ bí àlùwàlá.
Náà yóò ṣe àlùwàlá ala hali sẹ́yìnsìn, irú àlùwàlá tí aláàrẹ̀ lè ṣe, àlùwàlá ìpẹ́ tí ò bá lè ṣe, wọ́n lè ṣe fún. Wallahu ta'ala a'lam. Náà alaihi.
Assalamu alaikum. Àfà, ìbéèrè mi wá lọ púpọ̀, ẹ̀rù
Náà wọ́n sí ìbínú.
ó tún ṣẹlẹ̀ pé obìnrin tí bàbá rẹ̀ ń bẹ láyé, màmá rẹ̀ ń bẹ láyé, ṣé ó lè lọ fíra rẹ̀ lọ́kọ káfà mi ó sì bá sóyè, àbí kọ́ lọ wá bàbá ni wọ́n sì bá sóyè straight, ó sì máa lọ torí pé bàbá rẹ̀ fẹ́ kọ́ fẹ́lẹ̀ o?
Náà. Tí bàbá àti ìyá gan ò bá sí láyé, obìnrin ò lè fi ara rẹ̀ lọ́kọ. Nínú Islam, haramu ni kóbìnrin kó fi ara rẹ̀ ṣe kíni, kó fi ara rẹ̀ lọ́kọ, àbí kóbìnrin míì fóbìnrin míì lọ́kọ. Obìnrin ni yóò á fi obìnrin lọ́kọ, haramu lérè. Wọ́n gẹ́ bá lẹ̀ ṣe síwájú lẹ́ẹ̀kan, òfin lè gba wìláyà bàbá fún ẹlòmí, tí irú ọmọ bẹ́ẹ̀ ó lè lọ wájú adájọ́ lápẹjù pé ọkọ tó fẹ́ fẹ́ òun mùsùlùmí ni, ó níṣẹ́ lọ́wọ́, ó sì tán àti fẹ́ òun, òun náà sì fẹ́ fẹ́, àmọ́ àwọn òbí òun ò gbà.
Wọ́n bọ́ wọn pé àwọn òbí òun. So wọ́n pè wọ́n, wọ́n gbọ́ kí ni kí ló fà tí wọ́n fi fẹ́ kó fi ọkọ yẹn. So wọ́n wo àwọn asbáàbù tó fà tí wọ́n fi fẹ́ kí kó fẹ́ ọkọ, pé ó ní láti ṣe pẹ̀lú ẹ̀sìn. Kíyàn lọ mẹ́ni tó yẹ sí pé àmì wo ní ṣe bẹ́ẹ̀, sí mùsùlùmí ni àbí kó mùsùlùmí lápẹjúwe, káwọn bí wọ́n sọ pé Ọlọ́run ní jẹ́ ẹni tí mi fi so ìyẹ̀rẹ́ fẹ́lẹ̀ yìí lápẹjúwe. So ṣùgbọ́n tó bá jẹ́ pé mùsùlùmí ni, tá a mọ́lé rẹ̀, tá a mọ̀nà rẹ̀, tó níṣẹ́ lọ́wọ́, tó lè bá obìnrin gbé, tí ẹ̀ ní ìdí kankan tí ẹ̀ fi kọ̀ fún láti fi lọ́kọ, adájọ́ yẹn ó wo àwọn bí ọ̀rọ̀ yẹn bá ṣe yẹn láti fi máa ìgbésẹ̀ tí ó gbé. Ṣùgbọ́n láìsí ìyẹn, haramu ni. Igi tí wọ́n bá so bẹ́ẹ̀ kìí ṣe igi ní ìjókòó zina ni, ìjókòó zina ni. Wallahu ta'ala a'lam. Náà ìbéèrè parí insha Allah. Náà.
Ìbéèrè mi, èèyàn ń travel, ọkọ̀ tó sì gùn léwu, èèyàn kárí èèyàn fẹ́ èèyàn rìn láti Maiduguri, èèyàn bọ̀ wá Àbújá ni. Ọkọ̀ tí ó sì gùn, dírẹ́bà náà kìí ṣe mùsùlùmí. Kò sì ní opportunity àti dúró. Báwo lèèyàn ṣe láyé bá?
Àwọn olùmọ̀ ní kó kírun nínú ìṣesí rẹ̀, kó kírun nínú ìṣesí tó bá wà. Àmà tó ti pé àǹfààní ń bẹ fún rírìn àjò láti so ìrun àyílà àti àlásàrì pọ̀, èèyàn lè sọ àsìkò yẹn sọ́yẹ́nsì ìmọ̀ kó kí pọ̀ àbí kó dẹ̀ lọ lára. Bákan náà ni Maghrib àti Ìṣà, táǹfààní lílọ lára àbí kíkí síwájú àsìkò rẹ̀. Lápèjúwe, yóò kí àyílà àti àlásàrì lásìkò àyílà, àbí kéèyàn kí àyílà àti àlásàrì lásìkò àlásàrì, àbí kéèyàn kí Maghrib àti Ìṣà lásìkò Maghrib, àbí Maghrib àti Ìṣà lásìkò Ìṣà, tí ó bá rọrùn. Èyí tó fi fìyàn lọ́kàn balẹ̀ jùlọ. Tí kò bá rọrùn, àwọn olùmọ́ní kéèyàn kí, ìdájọ́ rẹ̀ ó ṣe déédéé ìdájọ́ ẹni tí ó wà nínú aeroplane. Sọ́yẹ́nsìn ó ṣe déédéé ìdájọ́ ẹni tí ó wà nínú aeroplane, tí kó ṣe tàhárí kíblà lórí ìrìn yẹn, kó wá ààyè kan tí wọ́n bá ti wọ kíblà kó bẹ̀rẹ̀ ẹ̀rùn. Lẹ́yìn ìgbà tó bá ti bẹ̀rẹ̀ ẹ̀rùn yẹn, ọkọ̀ yẹn ò bá wá darí kúrò ní ibi tí kìí ṣe, kò bá darí lọ ibi tí kìí ṣe alkíblà, kò pa ìrun rẹ̀ lára. Tí kò bá dẹ̀ rí alkíblà tí àsìkò àwọn ìrun yẹn tó fi dàbí pé ó ti ń jáde, kó kírun nínú irú ìṣesí tó bá ṣe kẹ́ni tó bá bára rẹ̀. Wallahu ta'ala alam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.